Ká túyàyà, ká túyàyà, ká dìbò fáwọn aspirant wa. By the grace of Almighty God, Ọlọ́run á fún wa ṣe. APC.
Abuja la ọmọ, Abuja la ọmọ, Abuja la ọmọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlárẹ̀wájú Moses rè o.
Ẹ ṣé.
Ọlárẹ̀wájú Moses rè o.
Hello, we have a traditional.
Abuja la ọmọ.
Follow, follow wa, follow wa, follow wa, follow wa.
Aláyìnbá ni Wẹ̀sán Aláwùsá. Abuja la ọmọ.
Hello, kéde.
Abuja la ọmọ. Ọlárẹ̀wájú Moses. Ọlárẹ̀wájú Moses rè o. Láre máa fẹ́ pàṣẹ gẹ̀ǹgẹ̀.
Ó fẹ́ láti rẹ̀ bọ̀, ó ṣe lúkọ̀lúkọ̀, ó ṣe bí àdébí akọ́, ọdún ṣó ṣó.
Mi ò lo speaker mọ́, small dog mi ò lo speaker mọ́.
Ó tún ti dogun.
Olúbàdàn mi ò mọ ní kà mọ́.
Ó tún ti dogun. Ó lọ, ó tún ti gbé mú. Onígbájá ló ṣẹ̀ṣẹ̀ lọ. Ayéjọ́gun ìjà náà.
Agbọ́tayọ̀ jùjà lọ.
Èrè tó bá ṣiṣà, ọmọ Mùsùlùmí tó ná ti ṣà. Ẹ̀gbá ló ní gbórógbóró. Inú rẹ̀ jìnnà sí gbogbo. Ìbò yóò jìnnà sí gbogbo.
Ìkọ̀tún wọnú Èjìgbò, wọ́n lè fẹ́ràn ìyá mi lóṣù.
Ìbàdàn ló bọ̀, òmò láyìípo,
Ìjàpá ló mọ̀,
òmò yọ nígboro,
màálù jáwọ́jà.
Ẹni ọjà má tún ká.
Ìjàpá borí jákèjì búká.
Àwílò kó wa lówó lọ.
Pẹ̀lú kò máa bẹ́ẹ̀.
Màmá ti gbà pẹ́. Ó yá wo, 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 wo.
All right, thank you very much. Mr. Chairman, can you please tell our friends to please go and sit down? Thank you very much, Mr. Chairman. Executive Chairman of this council, Prince Olanrewaju Sanusi. Thank you very much. You can go and sit down with all our friends within our assembly. We appreciate you as you also find his way in here as a man of the moment. Thank you very much. Meanwhile, we can now go and sit down while we proceed to start this program officially. Thank you very much.
Please, once again, we want to plead that if you are not meant to be on the stage, can you please go down?
For our people in Amuwo Odofin Federal Constituency, Amuwo Odofin has always stood as a beacon of political conscientiousness, resilience, development. Our people are enlightened and engaged and passionate about the leadership that delivers. This is why moments like this are so significant. They are strategic people, symbolic and democratic strength. As the executive chairman of Amuwo Odofin Local Government, my foremost priority remains the development and the welfare of our people. Governance at the grassroots level must reflect impact, inclusiveness, and accountability. And it is in this same spirit and accountability, and it is in this same spirit. Praise the Lord!
Hallelujah.
Praise, praise, praise the Lord!
Ariwo.
Eriwo! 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 Àyàgbé! Thank you and God bless you.
Ó ti hùwà ariwo. Ọlọ́run fẹ́ pariwo.
All right,
Jagorancin national chairman na Alaba Rago, Aminu Kaura Goje, mun zo siyasa a nan cikin Lagos State.
Alhaja Memunat Ajao, the APC. APC, APC, APC. Aṣíwájú, Aṣíwájú.
Hi, hi, Aṣíwájú, Aṣíwájú, oya, our president.
Aṣíwájú,
Aṣíwájú, our president. Aṣíwájú.
Raise up your raise up your boom, raise up your boom.
Oya, Aṣíwájú pẹ̀lú Shettima o. Ẹ̀ka lẹ́kọ̀ọ́ bí kò kú iṣẹ́. Aṣíwájú pẹ̀lú Shettima o. Ẹ̀ka lẹ́kọ̀ọ́ bí kò. Gbogbo Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ sí. Aṣíwájú pẹ̀lú Shettima o. Ẹ̀ka lẹ́kọ̀ọ́ bí
Solo, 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 yes. Àmúwò Ọ̀dọ̀fin, Àmúwò Ọ̀dọ̀fin, Àmúwò Ọ̀dọ̀fin. Fún ìdí èyí, fún ìdí èyí, fún ìdí èyí, mo fẹ́ bi wá ní ìbéèrè. Ṣé ẹ fọwọ́ sí i? Ṣé ẹ fọkàn sí i? Ṣé ẹ fi gbogbo ara sí i? Ó ti rí bẹ́ẹ̀.
Bóyá ẹjí gbogbo ọkọ̀ tó ti lọ. Àfaramọ́, bóyá àfaramọ́ ẹ̀ mọ̀. Bóyá ẹjí gbogbo
Please, please, please. Ẹ jọ̀ọ́, the next program now, ẹ jọ̀ọ́, the next program, the every personalities, Hausa.
The Arewa community, the leader of the Arewa community in Amuwo Odofin, will come forward and join in the endorsement. The leader of the Arewa community will now come forward now.
This is a great day in the history of Amuwo Odofin Local Government.
The leader of the Arewa community.
This is a great movement in this local government.
The leader, who is the leader, Alhaji, please come forward. Yes, leader, please allow.
This is a great day in the history Amuwo Odofin Local Government. The Igbo communities in Amuwo Odofin constituency has grouped out in their numbers to endorse our president, Ahmed Tinubu, to be the president of Federal Republic of Nigeria for his second term. And we also endorsing our own. Okay, eji m ohere a na-ekele ndị Igbo. Igbo cheka! Igbo rienụ! Igbo ṅụọnụ! Igbo zụọnụ! Igbo kwezuonụ! Eji m ohere ekele ndị Igbo nọ here. N'ụbọchị taa, anyị wepụtara ịsupport Bola Ahmed Tinubu, the President of Federal Republic of Nigeria, ka ọ gaa second term in office. Na-asupport Honorable Moses Olanrewaju ka ọ ga-represent anyị na House of Representatives. Na-emekwe support Ola Western for House of Assembly. Honorable Rauf also for House of Assembly. Oriade. So ụbọchị taa wee great day. Anyị nọ n'ebe a na-enye support anyị. The day
Thank you. Thank you. Thank you.
Okay, thank you, thank you, the people.
Addinin Musulunci. Mu 'yan Arewa
APC. APC. We stand on his mandate. His Excellency Bola Ahmed Tinubu, our 2027 election, we endorse for him, all of us in Nigeria State, in Lagos.
Inshallah.
Inshallah, shi ne za mu zaba. We are calling on the Arewas to endorse for Asiwaju on his mandate. APC Progress.
Dr. Kadri Governor.
Inshallah, We are going to deliver our vote to APC, to our Excellency Bola Ahmed Tinubu and the Vice President Kashim Shettima.
Senator Kashim Shettima, and also
Muna tare da ku.
Dr. Kadri Obafemi Hamzat.
Muna wakiltar 'yan Arewa. Sunana Alhaji Ibrahim Ali Kimba, Hakimi Onislo Island and Apapa Environ.
All right, thank you.
Muna tare da APC Progress.
And House of Assembly and House of Reps.
Insha Allah.
We are here to endorse him, not only because he's our leader, because of the magnet he has. We have all been hearing about him. We know his capability and how far he's going to carry us when he goes to Abuja. By the grace of Almighty God, all roads led for him to Abuja. Emo Abuja School. We have to talk Omoluwabi. Hello. Indeed, in this regard, we cannot forget our Omoluwabi.
APC.
Our Omoluwabi is the guidance and somebody
This is the first time tí gbogbo àwa union ní Àmúwò Ọ̀dọ̀fin orí adé one life ẹ̀bùn.
Thank you very much. Thank you very much. They go and put Ìyálọ́jà General.
Ẹ̀fà yẹlẹ̀ fún ìyálọ́jà. Láàbò. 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 Ẹ̀mí ọmọ lójú ọmọ olóṣì mi èébú oníṣẹ́ ọjà sábà. Ó yá fílà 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 fílà.
Ìyá ọlọ́jà ni wọ́n. Àní ìyá ọlọ́jà ni
Ẹ̀fà yẹlẹ̀, ìyálọ́jà fẹ́ kọjá, ẹ̀fà yẹlẹ̀.
Àwọn àdìbò. Àwọn àdìbò fẹ́kọ̀ọ́ àti mọ̀ ìyá ọlọ́jà ni wọ́n. Ìyá ọlọ́jà.
Ààbò.
Ẹ̀kọ́ àtúrẹ́ta. Àtàkẹ́ tó tún lè àbá tún ní.
Ó yá, ó yá, ìyálọ́jà fẹ́ sọ̀rọ̀. Ẹ má fọlọ́ ọjà ṣeré. Ẹ má fọlọ́ ọjà ṣeré o. Àwọn ọ̀ṣá ni ìyàwó olóṣèlú, ẹ má fọlọ́ ọjà ṣeré. Ẹ má fọlọ́ ọjà ṣeré. Ẹ má fọlọ́ ọjà ṣeré o. Àwọn ọ̀ṣá ni ìyàwó olóṣèlú, ẹ má fọlọ́ ọjà ṣeré. Solo, solo, solo. Ìyálọ́jà, ẹ sọ̀rọ̀. Àwọn nata.
OPC. OPC.
PVC wa, PVC wa tó wà lọ́wọ́ wa.
OPC.
PVC wa, PVC wa tó wà lọ́wọ́ wa.
Oòduà People's Congress.
Solo, solo, wọ́n ní àkíṣe dọ̀kúdọ́kú ológun kí wọ́n sọ pé àwọn mo fẹ́ràn fún bẹ́ẹ̀. Àwọn OPC, Oòduà People's Congress, àwọn náà sọ wípé lábúrò ọ̀dọ̀ fún àwọn náà dúró dídí.
APC, APC, upward, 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 upward. Ẹgbẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba, ẹjọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ road pátápátá, ẹ bá wà ní ẹgbẹ́ jẹ́ ọmọ Àjàlá kánsálà, láti lé gbogbo bá jẹ́ ọmọ efele, fẹlẹ́bù, ẹjọ́ ẹ̀mú òní o, ẹ̀mú òní o, ẹ̀mú òní o, ẹ̀mú òní o, upward.
All right, thank you very much. Now, níbi tá a dé yìí. Oòduà People's Congress.
Ọmọ Oòduà ni mí o. Ọmọ Oòduà ni mí. APC. APC. Àníṣe lásán o. Ẹ̀mí ò ní o. Òun ló lè ṣe o. Òun ló lè gbọ̀ àjàyà ara wa dànù o. Pẹ̀lú ọlá West, àwọn náà lè ṣe o. Ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n o. Ẹ bá wọ̀ wẹ́ ní pé yọ̀ọ́ ni wọ́n, wọ́n máa ṣe tiwọn o. Àti Dr. Ràpọ̀ orí adé, àwọn náà máa bá wa ṣe o. Ìyà ò ní jẹ wá o.
Àti Fọlọ́runṣọ́
Àní ṣàṣetì o. Ẹ má ṣe, ẹ má làtọ̀ o. Ẹ má làtọ̀ o. APC.
Thank you very much.
Ẹ ṣe o, bẹ́ẹ̀ ló máa rí láti ọdún.
Thank you. Nísìnyí, àwọn aláǹfààní àti gbọ́rọ̀.
Ọmọ Oòduà ni mí, Oòduà ni mí, APC, APC, APC. We are in full support of this candidate over this place to support MO. APC.
All right, thank you very much. Nísìnyí, MO ọmọ abá gbogbo wa sọ̀rọ̀ on behalf of àwọn candidate mẹ́tẹ̀ẹ̀ta alágbára Ọlọ́run ṣàlàyé. They are aspirant, but to us, they are candidate already. Solo, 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 MO fẹ́ sọ̀rọ̀.
APC! Mi ò gbọ́ APC! Àbáwọn ọmọ ẹgbẹ́ APC kan mo bá sọ̀rọ̀ ní APC!
Díẹ̀ díẹ̀ wọ́n ní stage yìí ti ń dọ́gbọ́n jẹ mọ́.
Appreciating all our traditional rulers, the Kabiesis, the Serikis, and everyone in position of authority in tradition. We are greeting you. I'm also extending our appreciation to the Governor Chairman, Prince Ismail Olanrewaju Sanusi. We are saying thank you. The one who has done what no other one can do. The one who said it and is delivering the in agreement of it, on the mandate, we shall stand.
Yes, we shall stand. On your mandate, we shall stand. Aṣíwájú, on your mandate, we shall stand. On your mandate, on your mandate, on your mandate. Ẹtí gbogbo ọkọ̀ tó tún lọ, àwọn ọmọ àwọn ará lọ́jà bàbá. Aṣíwájú gbogbo kọ̀ọ̀kọ̀ta. Ó yá àwọn ará mọ́lẹ̀.
Distinguished Senator Musiliu Olúwo Olójìká and distinguished senators. Thank you very much, all our leaders now. We now have the endorsed aspirant for Amuwo Odofin. Our House of Rep is no other person but our own.
Pásítọ̀ lárẹ̀wá àjọ.
All right, also
Lárẹ̀wá àjọ.
Our constituency one now, the best Fọlọ́runṣọ́ Ọláìtàn is here.
A máa jọjọ́ dùnú lọ sẹ́ńtì. A máa jọjọ́ dùnú lọ. Ọláìtàn bọ̀ pa àṣẹ lọ sí àṣẹ́bí o. A máa jọjọ́.
And also, Amuwo Odofin constituency 2 is also Amuwo Odofin constituency 2.
Jọjọ́ dùnú lọ.
And also, Amuwo Odofin constituency 2, the man with PhD, Honorable Dr. Wale Rauf Sulaiman Ade.
Thank you, thank you, thank you, thank you. Lágbára náà gbogbo yín máa wọlé. Thank you. Bàbá wa, thank you. Now our traditional masquerade from Ikologun, they should come and dance for us here at their here. Hello, please. Our traditional masquerade from Ikologun, where are they? Ẹ̀gbọ́n, traditional masquerade wa. Now, I will now wrap up the third one with two bullet points, right? Casual today, we know how we struggle to get international passport. The scarcity of international passport. Go and look at the, just look at it today. To get international passport, all this thing I'm saying, ẹ lè attest pé nǹkan tí mò ń sọ òótọ́ ni, right? Ẹ wo Lagos Calabar Coastal Road. Ìyẹn náà ti tó ká máa sọ láàrin ibi tó sọ. Tí bá ní kí n sọ láti ìbẹ̀rẹ̀ dé ní àníkù mi.
Òṣèlú ṣàlàyé, olóṣèlú ṣàníwá, aṣíwájú sọlúdẹ̀rọ̀, òṣèlú là ṣe.
Ṣé kí aṣáájú aṣíwájú wá ṣe aṣíwájú wá ṣe.
Olúwàbí ni tó máa jẹ́ ṣe bá wọn. Thank you so much. APC.
On your mandate we shall stand. On your mandate
We shall stand. Hello, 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 hello. Sultan Adeniji Adele. Hey, ẹ jọ̀ọ́, any speaker tó bá ló sọ̀rọ̀, you are only 2 minutes. You have only 2 minutes. Sultan, 2 minutes, 2 minutes.
Pẹ̀lú Shettima o.
APC.
Ìkòkò iṣẹ́.
APC.
Shettima o.
APC.
Super, Gambia. Arewa. Arewa nasara, Arewa nasara.
Okay, to.
Arewa!
Hello, Honorable Dipo Olorinu, please come and address the audience.
Yeah.
APC. Èmi ò gbọ́ yín dáadáa o. DJ, DJ, DJ. APC.
Ẹlẹ́ẹ̀kẹta ni o. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ àṣẹ ni. Ṣáwọn tó wà bẹ́ẹ̀ yóò ti
Tó ṣe kí ni?
Thank you, thank you, thank you, thank you.
Láti wọlé wà sí tó fi jẹ́jẹ́. Láti ibi tó fi dé ọmọ ayé pàtí mọ̀ ojú tó kàn ó. Ẹ̀mọ̀ ojú tó kàn ó. Wọ́n pọ́sítà ẹ̀mọ̀ wà nínú àkọ́kọ́ máa. Ẹ̀mẹ̀jà tó gbádùn Abuja máa dẹ̀ tuntun yá. Ó yá, méje hallelujah, méje méje ní sájà. Méje kùnrin sí yù, méje méje ní sájà. Ó yẹ kọ́mọ lọ́pẹ́ báṣọ pé àdá sùdánà sùdánà. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí lẹ ti rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ ti rí. A sì máa gòkè sí i torí bí ní ìgbà ayé tàwa. Ẹ wò ó ṣọ́ọ̀jù pé tàlàǹtà kò máa kú. Ní láti rí dẹ̀dọ̀ ó máa tún takò. Wàdó wà wáyé. Ọmọ ọlọ́mọ náà ní PLS, ọ̀gá council, chief security officer, chief accounting, chief executive, ìwọ lọ́mọ lọ́mọ láàrin èrò èrò ìyá láàrin. Ẹni orí ló gbọmọ ó yẹ bá ní pàtẹ́wọ́ fún bóyá ló yẹ títí ìsọ náà.
Àtẹ́wọ́ àtẹ́wọ́ méje hallelujah mi, méje hosanna.
Butuonu, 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 butuonu ka egwu egwu. Butuo, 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 butuonu. Unu aga anụ ihe, unu aga anụ ihe. Butuonu ka egwu egwu. Emechaa unu egwu egwu. Butuonu, emechaa unu egwu egwu. Ee, cherenụ, cherenụ, cherenụ.
Tó bá mọ jẹ́ rọ́wọ́ ẹ̀ lókè. Tó bá mọ western, jẹ́ rọ́wọ́ ẹ̀ lókè. Jẹ́ rọ́wọ́ méjì ẹ̀ lókè.
Honorable Adé, bàbá nípa.
Ìyá bá ṣe káwọ́ yẹn sókè. Gbogbo wa pé à ń ká ọwọ́ wa sókè fún àwọn méjì. Tó bá ti di ọjọ́ ìbò, tó bá ti di ọjọ́ tí a fẹ́ lọ tò fún ìbò fún primary. Hello, ṣé tí wọ́n wà bí? Tó bá ti di ọjọ́ primary, àwọn leadership, àwa stakeholder, gbogbo yín tí ẹ ti mọ àwọn tí wọ́n ti mú ìwọ́n dẹ̀ mọ wọn torí pé wọ́n rí pé àwọn fit, àwọn ló yẹ. Hello, etí wa rèé, etí wa dà, ọwọ́ wa dà, ọwọ́ àti ẹsẹ̀ tí a máa fi dé ibi tí a máa tò. Ẹ wò ó, ẹ bá ti dé ibi tó tò, kò sí bẹ̀rù, kò sí fòyà o.
Sí issue. Ó lè dá bẹ́ẹ̀ kó jẹ́ pé gbogbo wọn, àwọn méjèèjì, wọ́n ti ń dúró báyìí níwájú yín kí a tó lọ mú gbogbo àwọn tó kù, àwọn tó wọ́n mú. Hello. The voice of the people is the voice of the voice of the people is the voice of God. Tó bá ti di ọjọ́ primary, èmi, hello, Salawa, ẹjẹ má bínú, ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ báyìí, ó máa ń yàtọ̀ fún mi. Ayé fún mi lórúkọ. Ibi tí mi ní sí, nítorí mo wà ń bì, òun ni mo ti dé bíbà.
On behalf of my principal, Barrister Seyi Tinubu, and the state coordinator of City Boy, Barrister Moyo Ogunlewe, I bring you good tidings. I also want to congratulate the chairman of the local government, Prince Sanusi, Lanre Sanusi. He's doing a wonderful job in Amuwo Odofin. I also bring good tidings. Wọ́n ti ní ká lọ fọkàn balẹ̀. Àwọn aspirants tó máa di candidate tó ti fún wa lámúwò. House of Rep, Honourable Moses Ọlárẹ̀wájú. Wọ́n ní ká lọ fọkàn balẹ̀. Orí adé, Honourable Wálé Rauf. Wọ́n ti ní.
Balẹ̀. Bí Renewed Hope coordinator ṣe sọ lẹ́ẹ̀kan, he said we